Mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ní ká sọ ọ̀rọ̀ lé lórí, adérígun wá sí náà nù ni.
Adérígun wà sínú ni.
Ohun tí wọ́n ní á sọ̀rọ̀ lé lórí,
Tí wọ́n ní á sọ̀rọ̀ lé lérí,
òun náà ni zaka.
Náà ni sàká.
Àti bí àá ti yọ.
Àti bá a ti yọ.
Zaka.
Sàká.
Zaka ọ̀ranyàn.
Sàká ọ̀ranyàn.
Àti bí àá ti yọ.
Àti bá a ti yọ.
Ọlọ́run dùn mọ́ Ọlọ́run sí Ọlọ́run ènìyàn tó ẹ̀sẹ̀. Àwọn àgbàlagbà ń kí àwọn èèyàn lọ́wọ́ ni o, làwọn arìnrìn kí wọ́n jòkó ná. Ẹ̀sìn Ọlọ́run ṣe gbogbo ìrọ̀rùn insha Allah. Ẹ bá fún wọn láàyè tí ó rọrùn. Zaka yíyọ òun ni orígun kẹta, òpó ẹlẹ́ẹ̀kẹta nínú Islam.
Nínú Islam.
Bẹ́yàn bá ti gbà wípé òun wọnú Islam, wíwọnú Islam ní àkọ́kọ́, tó bá ti gbà pé la ilaha illallah, ó wọnú Islam nù. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Tí ìmánì rẹ bá ti dúró, òpó ẹlẹ́ẹ̀kejì òun náà ní kó wá sin ọba tí o gbà fún. Ntọ́ wàá fi sìn ín, òun náà ni ìrun, ìrun kíkí. Ẹlẹ́ẹ̀kẹta, òpó kẹta wá ní pípọ̀ ọba ti gbọ́ náà ń gbọ́, tó ń sìn sìn wá láàánú ọmọlàkejì rẹ. Ìṣàánú ọmọlàkejì òun ló bí kọ́lọ́hún ó ṣe sàká ní ọ̀ranyàn.
Ọ̀ranyàn.
Ẹni ìwọ náà bá jù lọ, mí sí Mí sí Rìn kàn án.
Ní sí ilá. Ní kàn án. Kàn án.
Wọn ò bí ẹ dáa jù lọ o.
Ọlọ́run ló ṣàánú.
Àṣàánú rẹ ni, àwa la fa ọwọ́ rẹ sókè. Rìn kàn án.
Ní kàn án.
Rìn kàn án ló bí zaka. Tó bá ṣe wípé àwọn olówó wa wá ń yọ zaka ní, ìyà ò ní jẹ Ìsìláàmù báyìí.
Ìyà ò ní jẹ́ Ìsìlámù báyìí.
Tó bá ṣe pé Dangote tí ó bá yọ sàká, tí ó bá yọ sàká, gbogbo àwa mùsùlùmí tí ń bẹ Nàìjíríà pátápátá, yóò fún nínú Ramadan báyìí, yóò fún gbogbo wa ní 200,000 naira. Kò sì ní mọ̀ kó mú nǹkan kan.
Kò ní máa kó mú nǹkan kan.
Ní tí ó bá yọ sàká ní o, gbogbo àwa mùsùlùmí Nàìjíríà pátápátá.
Allah.
Tó kélé yìí náà ṣe bẹ́ẹ̀, kéyìí náà ṣe bẹ́ẹ̀.
Ìyá kò lẹ̀.
Àwọn tán wá rí bẹ́ẹ̀, tán rí bẹ́ẹ̀, tán rí bẹ́ẹ̀, tán rí bẹ́ẹ̀, Ọlọ́run ló mọ iye wọn. Ẹ jókòó.
Ó ti tò.
Tó àwọn tí tún máa yọ, àwọn tá àwọn olówó táwa mọ̀ pé ìmọ̀ yọ ẹ̀, tó sì yọ di ọjọ́ kú, bàbá wa Umaru Saro, ẹgbẹ́ tóbi fọlọ́. Umaru Saro.
Sàró.
Olówó kan ni tí máa yọ sàká, ń tí ń yọ sàká fún mi lọ́dọọdún, ó súnmọ́ 40 ọdún báyìí.
Allah.
Alhaji Umaru Saro. Bàbá wa Alhaji àgbà ní gbé sàká mi fún, yóò sì tẹ̀mí lọ́wọ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. N ò mọ̀ o, n ò rálàjì Sàró rí o. Bó wá mọ̀ mí bí ó mọ̀ mí, n ò lè sọ.
Ẹ rí sàká rẹ̀.
Ìyá máa ń rí sàká rẹ̀. Àwọn tí máa yọ sàká nù.
Ẹ mọ̀ yẹn lẹ́ rí sàká. Ẹlẹ́mọ̀ ẹ sì rí sàká.
N ò mọ̀.
Ẹ mọ̀ látara sàká náà mọ̀.
Mi bá ń sọ fún yín pé mo mọ̀ ẹ̀ ń para mi lé ni.
Allah.
Àbí n ò mọ̀. Rírí tí mo rí rí tí mo sì dá a mọ̀. Nígbà tí màmá tó bí jáde láyé ní 1986, February 12, bàbá wa Sheikh Ádámà ni mo lọ lè pàdé. Àwọn ni wá sí wá sí nírọ̀lẹ́ fìdáwù Sàárà mọ̀mọ́ Sàró ọlọ́lẹ̀ pàdé rírí tí àmọ́ wọn wá dá mọ̀ báyìí ní táwọn èèyàn máa jókòó níbẹ̀ tí jókòó yìí kí wọ́n á mọ̀ pé ẹni òun ní ìdámọ̀
Ó ní. Ní. Allah.
n ò sì béèrè. 86 ẹ̀yin náà ẹ wo sísì tó nínú àwọn tá a mọ̀ pé máa yọ ọ́ ònú. Àwọn ẹlòmíì náà máa ń yọ ọ́, àwọn ẹlòmíì náà máa ń yọ ọ́ bí Alhaji wa Fọláwíyọ, orúkọ Fọláwíyọ gangan tí jẹ́ Abdul Wahabi Fọláwíyọ, bàbá àdínní of Nàìjíríà, àwọn tí máa yọ ọ́ nù. Tó ẹ̀san tọ́lọ́wọ́ bá wá san Fọláwíyọ látara sàká, gbogbo ẹ̀yin olówó yòókù ẹ̀yin náà fẹ́ ni gbogbo àwọn ọmọ rẹ̀ náà di bílíọ̀nìyà lójú ẹ̀mí rẹ̀.
Allah.
Nítorí wọ́n ní Èkó, ìlú Èkó ní club of billionaire. Wọ́n ní club fún
Mílíọ̀nìyà.
alẹ́gbẹ́ billionaire. Bí wọn náà bá ti fún wọ billionaire lẹ́ni tọ́jọ́ ọmọ Èkó, wọn ló tún wọ̀ ọ́.
Èkó. Ọkùn wọn.
Àmọ́ a máa wá fi pálapàla náà fi dúpẹ́ níbi klọ́ọ̀bù wọn tí wọ́n bá ti di billionaire, tí gbogbo wọn bá pé tán bá ń tọ̀ lágbájá náà di billionaire lẹ́ni o, tí wọ́n wàá fi pàdé rẹ̀ ni wípé patí tí wọ́n ṣe àwọn obìnrin yóò jó ń hòhò, wọ́n ń dúpẹ́ fọ́lọ̀ nù.
Mílíọ̀nìyà.
Bí kálukú bá rìn mọ́ ní òrí mọ́
Tọ́.
kàwé ògbọ́ àwọn òjò ń hòhò tí wọ́n sì ná wọn lówó, òun náà wá jọyìn pẹ̀tọ̀ èmi náà ti di bílíọ̀nìà bíi là ń wí o, bíi là ń wí o, mílíọ̀nìà kan wí o, bíi ni o.
Bí.
Ọ̀rẹ́ wa kan ló di bílíọ̀nìà, nígbà tó wá di bílíọ̀nìà tí wọ́n wá tó ìjọmi Èkó tí wọ́n wá òun wá nítọ̀ ọmọ àwọn ni kó lọ,
Ọmọ rẹ̀ ló lọ.
ọmọ rẹ̀ ló wá lọ. Ńgbà ọmọ rẹ̀ wá dé ní wọ́n á ròyìn fáwa làwa fi mọ bí wọ́n ti ṣe pàdé ara wọn.
Ọ̀. Ara. Bájọ.
Bí a bá yọ sàká kò ní rí báyìí,
Kò ní rí báyìí.
gbogbo ò ní gbẹ hoho báyìí. Tó àwọn tí wọ́n wá ń yọ yìí àrísìkí wọn tán ni, àwọn tí wọn ò wá yọ ẹ̀rí bí wọ́n ti ń parẹ́ ni,
Ní dá báyìí. Ń parẹ́ láì tí kúrò láyé.
wọ́n máa ń parẹ́ ni. Ìbá tí wọ́n lò náà pẹ̀lú ìfàyàbalẹ̀ Ọlọ́run kọ́. A'udhu billahi minash shaitanir rajim. Nítorí fi mọ̀ bẹ́ẹ̀ ẹ̀ka lọ. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna Qaruna kana min qawmi Musa fabagha alayhim.
إن قارون كان من قوم موسى فبغى عليهم. إن قارون كان من قوم موسى فبغى عليهم.
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولو القوة.
Bil usbati ulil quwwati idh qala lahu qawmuhu la tafrah.
إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين.
Ọlọ́run nílẹ̀ Ànábì wa Muhammad.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Kọ́rúnù.
Kọ́rúnù.
Ó jẹ́ kan nínú àwọn ìjọ Ànábì wa Musa.
Wọ́n jẹ́ kan náà àwọn ìjọ Ànábì Musa.
Ẹbí Ànábì wa Musa ni.
Ẹbí Ànábì wa Musa ni.
Àáfàá ni.
Àáfàá ni.
Tálíkà Ọlọ́run ọba wa ni.
Tálíkà Ọlọ́run ọba wa.
Gbogbo ohun tí Ọlọ́run ọba wa ń fún Ànábì wa Musa yányán ní ìwé mímọ́, gbogbo ẹ̀ ló há sórí.
إن قارون كان من قوم
Lo máìkì yìí wò, lo máìkì kejì.
فبغى عليهم. إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Kọ́rúnù tàwí yìí.
Kọ́rúnù tàwí yìí.
Tòrétà.
Tọ̀rẹ́tà.
Ẹ dákun, ẹ bá wa kọjú síkà yẹn síbòmí. Inna Qarun.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Tòrétà.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Ó ṣòro há sórí. Ó há gbogbo tíra tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ yányán pátápátá.
Ọha. Gbogbo tí àtọ́lọ́ ń sọ̀kalẹ̀ yẹ́yẹ́.
Alukurani òun nìkan ló dùn há sórí.
Al-Qur'ani. Òun nìkan ló dùn.
Ọlọ́run bá kó wà laqad yassarna al-Qur'ana lidh-dhikri fahal min muddakir.
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
Má gbé sókè. Alukurani la sẹ̀rọ̀.
Al-Qur'ani láti àṣẹ́rò.
Àsẹ̀rọ̀ fún híhá.
Fún yí.
Ọlọ́run wá pé fahal min muddakir, ǹjẹ́ ààrẹ ni tó fẹ́ há?
Ààrẹ ni tó fẹ́.
Sáàrẹ ni tó fẹ́ há? Àwọn Ọlọ́run ọba ti sẹ̀rọ̀ fún yín fún híhá, ta ló fẹ́ há?
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
Ọlọ́run sẹ̀rọ̀. Ẹja tó gbé kéwú.
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
Àwọn mẹ́ta ni wọ́n há Tàwórẹ́tà sórí.
Àwọn mẹ́ta wọ́n